Wa tó lé, ojú wa tó kó.
Mo fẹ́ fi fọ́nrán kan hàn wá, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyáàfin kan, arábìnrin kan látòkè ọya ni, ara àwọn olóṣèlú ni. Mo gbọ́ interview kan tán ṣe fún lẹ́yìn ìtakùrọ̀sọ kan tó ti ṣẹlẹ̀ àti à ń búra ẹni àbúra ẹni. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kan ṣáwájú. Mi ò wá sọ fún wa pé ìyáàfin pé áńgẹ́lì ni o àbí pé ó mọ́ o. Mi ò sì wá sọ fún ẹnikẹ́ni pé ẹ wá lọ dìbò fún ẹnikẹ́ni níbikíbi. Ah, mò ń bọ̀ ná, mò ń bọ̀ ná o.
Òkété ò máa yìnbọn sólókò. Òkété ò máa yìnbọn sólókò. Mo mi lọ ìrìn àjò. Ọmọdẹ̀tẹ̀ lòun ó bá mi lọ. Mo lọ́mọdẹ̀tẹ̀ padà lẹ́yìn mi. Ọmọ yẹn ni mi ò jẹ́ ó bá mi lọ. Ó di wájú o, òkété ò máa yìnbọn sólókò. Ó di wájú o, òkété ò máa yìnbọn sólókò. Ká má ṣe ní
Ìṣòro láyé wa.
Ká
Ká má ṣe ní ìṣòro láyé wa.
À ń ṣeun yìí.
Oníyànjú lòun ò bá wa ṣe. Oníyànjú padà lẹ́yìn mi.
Èyí kò ní ò jẹ́ ó bá wa ṣe.
Ó ti wájú o.
Òkété
Ó máa yìnbọn sólókò.
Ó di Òkété
Wájú o. Ó máa yìnbọn sólókò.
Ṣùgbọ́n ká má ṣe ìṣòro
Láyé wa.
Ká má ṣe
Ìṣòro láyé wa.
À ń ṣeun yìí. Oníyànjú lòun ó bá wa ṣe.
Olóyìnyànjú padà lẹ́yìn mi.
Èyí kò ní
Kò jẹ́ ó bá mi ṣe. Ó ti wájú o.
Òkété
Ṣé o máa yìnbọn sólókò? Ó ti wájú o. Òkété ó máa yìnbọn sólókò.
Ó di wájú o, òkété ó máa yìnbọn
Sólókò.
Òkété ò máa yìnbọn
Sólókò.
Òkété
Òkété ó máa yìnbọn sólókò.
Mo mi lọ ìrìn àjò.
Ọmọ dẹ̀dẹ̀ lòun ò bá mi lọ. Mo lọ́mọ dẹ̀dẹ̀ padà lẹ́yìn mi.
Ọmọ yẹn
Ni òjò bá mi lọ. Ó di wájú o. Òkété ò máa yìnbọn sólókò. Ó di wájú o. Òkété ò máa yìnbọn sólókò.
Ó di wájú o,
Òkété ò máa yìnbọn sólókò.
Ó di wájú o,
Òkété ò máa yìnbọn sólókò.
Ó di wájú o, òkété.
Ẹ má bínú, ẹ káàbọ̀ padà. Mo ní láti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, mo ní ìyáàfin pé wọ́n sọ̀rọ̀, wọ́n sọ ògúlùtù ọ̀rọ̀. Mo wá ń gbà wá níyànjú, gbogbo wọn tó bá gbọ́ analysis mi àbí tó gbọ́rọ̀ mi, Ẹ má, thank you, sir. Gbogbo ẹ̀yin ìyá mi àti gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń kí mi àti tẹ́ ń sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ lóore o, mo mọ rírì yín. Ẹ wò, wọ́n ní èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń ké. Tó ti yé yín. Ẹ̀yin lẹ, ẹ̀yin náà ni, ẹ̀yin ni. Wọ́n bá ní kí ni tonic mi, kí ló ń jíńjà wa, ẹ̀yin náà ni. Níwọ̀nba àgbà tẹ́yin bá ti wà, tẹ́yin fẹ́ gbóhun tá a fẹ́ sọ, ẹ̀yin èèyàn ni mò ń sọ o, mi ò sọ èrò o. Ẹ ó ti tẹ́ mi lọ́rùn, kódà ká má ju márùn lọ, ó ti tẹ́ mi lọ́rùn. Mo sì mọ̀ pé gbogbo nǹkan tá a bá jọ sọ láàrin ara wa á jọ̀rọ̀ gidi, á dẹ̀ so èso rere. Alàgbà yẹn tó ń kọ message yẹn, I will send the link to you. Don't worry, sir. I will send you the link. I got your message. I will send you the link. I will send it to you or I will call you. Either way. Ah, mo ń kí gbogbo wa, ẹ káàbọ̀. Ẹ má bínú tí mi bá máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan pọ̀. Mo rí gbogbo wa, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ẹ̀yin náà ẹ rí i pé bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò, ó ti yẹ ká ti rìn díẹ̀ síwájú. Àmọ́ àwọn ẹni láabi, àwọn oníṣẹ́ láabi, wọ́n kọ́kọ́ rò pé wọ́n fẹ́ dán agbára wò. Wọ́n kọ́kọ́ fẹ́ dán agbára wò, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò fún wọn ṣe, kò ṣeé ṣe fún wọn. So ẹ má gbàgbé, bá a ṣe ń ṣètò ẹ lọ, ẹ máa like, ẹ máa love. Ẹ a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò, wọn ò fẹ́ jẹ́ kẹ́lẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ ń pe ẹ, wọ́n ti ń sọ pé 500, 700, 530 ló fẹ́ pè. Wọn tiẹ̀ tí jẹ́ ń sọ̀rọ̀ tán ti bẹ̀rẹ̀ sí fẹ́ gbé tò lọ́mọ mi lọ́wọ́. Kódà lórí ibi tá a jókòó sí tẹ́dọ̀ra rí wẹ́rẹ́ yẹn, wọ́n gbé péèjì yẹn lọ tán kínkínní báyìí ló kù. Wọ́n gbé péèjì yẹn lọ tán mọ́ mi lọ́wọ́ lọ́wọ́ ṣẹ́jú kan tẹ́ rí yẹn, kínkínní báyìí ló kù. Tó bá jẹ́yàn kan tí ò mọ nǹkan tó ń ṣe ni, péèjì yẹn ti lọ, mi ní rí mọ́. Péèjì yẹn ti lọ, mi ní rí mọ́. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tí mo sọ, ẹ jẹ́ ká wo, ká ṣàgbéyẹ̀wò àwọn nǹkan kan tí mo rí lórí ìròyìn tí ìyáàfin kan láti Òkè Ọya tí wọ́n sọ jáde lẹ́nu nípa olóyè Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà nínú ọ̀rọ̀ tí arábìnrin sọ tí mo fẹ́ ká kọ́. Kò ń ṣe olóyè Bọ́lá Ahmed Tinubu ní fókọ̀sì wa o, àmọ́ ọ̀rọ̀ wọn náà wà ń bẹ̀ tó pọ̀ lélẹ̀ tó ṣeé ṣe kó ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ọ̀rọ̀ òye tó kàn jẹ́ pé àwọn kàn ń janu, wọ́n kàn ń béèbú, wọ́n kàn rò pé ọ̀rọ̀ pé ká kàn máa búra wa, ká máa jà lọ̀rọ̀ tó wà ńlẹ̀, tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹ́ pé ó gba ọgbọ́n, ó gba làákàyè, ó gba àrònú wa àti ọ̀dọ̀fin inú wa pé ká ní àròjinlẹ̀ gidigidi lórí ọ̀rọ̀ yẹn. Ìyáàfin yẹn tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀, ó sọ oríṣiríṣi. Màá fi fọ́nrán yẹn ṣe àjọ wò. Ó ṣeé ṣe tá a bá ń wò ó lọ, tó bá débi tí mo fẹ́ fi ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ fún wa, kí n máa dá dúró. Ṣe ohun tí mò ń sọ yé wa? Ẹ ní bínú sí mi. So gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ẹ̀kọ́ tó wà nú ẹ̀ pọ̀ o. Ìyá yẹn ó pe àwọn gbólóhùn kọ̀ọ̀kan tó jáde lẹ́nu olóyè Bọ́lá Ahmed Tinubu nígbà tí àwọn jọ ṣèpàdé. Ẹ máa gbọ́ àwọn gbólóhùn yẹn. Ṣé ti gbọ́ lẹ́nu àwọn kan rí nínú ìrìn àjò yìí? Ṣáwọn kan ti sọ ohun tó jọ bẹ́ẹ̀ rí? Ẹ̀ ń léyìí tí ó máa pe àkíyèsí yín àti àpẹẹrẹ fún yín pé ẹ lọ máa yẹ àwọn ọ̀rọ̀ tẹ́ ti gbọ́ wò, ẹ lọ máa wo àwọn nǹkan kan. Àǹdẹ́ ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan, lágbájá ṣe gbá, àlàkàṣègbè ṣe, ibo lọ̀rọ̀ yẹn ti jáde? Sákù wo ni? Àwọn wo ló ń sọ ọ̀rọ̀ yẹn? Àtijọ́ tẹ́ ti wá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ǹjẹ́ ti rí ẹ̀rí kan àrígbámú gangan gbòógì báyìí tó fojú hàn pé ohun tí mo gbọ́ ẹ̀ àti ohun tí wọ́n sọ yìí, mo ti rí ẹ̀rí ẹ̀ báyìí, mo fojú mi rí báyìí ló ṣe rí lóòótọ́ lóòótọ́, àbí ìyàtọ̀ díẹ̀ wà ń bẹ̀? Ẹ rántí pé ọ̀rọ̀ òkèrè wọ́n ní tí ò bá dín kan á lé kan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bí mi ní Yorùbá, mo jẹ́ ọmọ Yorùbá. Àwọn òbí mi ò dẹ̀ fìyà jẹ mí pé kí n má mọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lélẹ̀ tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ fún mi, tó fi ṣòro fún ẹnikẹ́ni láti tàn mí jẹ. Kò í ṣe ẹ̀kọ́ pé a lọ léèwé, àbá gba degree kan, àbá ṣe kinní kan, òun kọ́ ló ń tẹ́ ń rí yìí o. Oore ọ̀fẹ́ Elédùmarè ni o, oore ọ̀fẹ́ Elédùmarè àti pé a bí mi sí ilẹ̀ Yorùbá, a dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a bí sí ilẹ̀ Yorùbá. Àdé mi mọ́nú agolo, àdé mi mọ́nú kéèjì, débi téèyàn kankan máa wá fi nǹkan kan tàn mí jẹ. Ibi tí oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá di pé bóyá èèyàn tún kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ wá kún, ẹ̀kọ́ kún ohun tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni. Kì í ṣe pé bóyá ẹ̀kọ́ téèyàn lọ kọ́ nílé ẹ̀kọ́ ṣẹ̀rá. Àwọn nǹkan míì wà, Ilé ẹ̀kọ́ kọ́ lẹ máa ti kọ́, ilé ẹ̀kọ́ kọ́ lẹ máa ti kọ́. Environment ibi tí a bí yín sí àti ibi tí ẹ ń dàgbà sí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wà ń bẹ̀ fẹ́ni tó bá farabalẹ̀, ẹni tí ò bá yunra, ẹni tí ò bá sá sẹ́yìn, ẹni tí ò bá máa gágun lá, ẹni tí ò bá kórìíra àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wà tá a lè kọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ kí n fi fọ́nrán arábìnrin sí, torí mi ò tiẹ̀ fẹ́ gbà wá lákòókò púpọ̀ lénìí. Ẹ jẹ́ n fi fọ́nrán arábìnrin sí ká gbọ́ ohun tó sọ. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, bàbá ṣe ń gbọ́ lọ, ó ṣeé ṣe kí n máa dá dúró, kí n máa ṣàlàyé àwọn nǹkan kan. Ìyáàfin tó ń sọ̀rọ̀ yìí, àti Òkè Ọya ni wọ́n ti wá. Àwọn ni wọ́n ń pè ní Ajia Najatu Muhammed. Ajia Najatu Muhammed, ó sọ àwọn ọ̀rọ̀ kan ní ẹnujọ́ mẹ́ta yìí. So iléeṣẹ́ ìròyìn kan, àwọn Arise, wọ́n wá gbé wá pé ohun tó sọ àti àwọn nǹkan tó ṣe já bí ẹni béèrè lórí ẹ̀. Wọ́n wá béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀. Arábìnrin yóò yí ẹnu padà, o kò kúrò lórí ohun tó sọ o. Ó dúró sórí ọ̀rọ̀ ẹ̀ ní ó nítorí pé ó dá òun lójú wípé òun ò parọ́. Ẹ mọ̀ pé mo sọ ọ̀rọ̀ kan fún wa ní bí ìjẹ́ èlò kan sẹ́yìn. Mo ní tí èèyàn bá ń sọ̀rọ̀, mo ní ó máa ń dáa kéèyàn gbójú ẹ̀ jáde. Èmi mo jókòó wájú yín tí mo sọ̀rọ̀ tẹ́ ń wò mí. Èmi rèé, èmi rèé wájú yín. Ojú mi lẹ̀ ń wò yìí, ẹnu mi lẹ̀ ń wò yìí, etí mi nì, ọwọ́ mi nì. So àwọn tí ó bá yẹ pé wọ́n ti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ àti òye, bá a ṣe ń mọ̀ téèyàn bá ń parọ́, tí ẹnìyẹn bá jókòó níwájú èèyàn, wọ́n á máa wò mí báyìí, wọ́n á mọ̀ bóyá mò ń parọ́, bóyá mò ń sòótọ́. Wọ́n á máa rí mi. Ibi tí n bá ti parọ́, wọ́n á mọ̀. Fún àpẹẹrẹ, ẹ wo ojú tẹ́ ń wò yìí, ẹ wò pé ìpéjú tẹ́ ń wò yìí. Normally, under normal circumstances, ó ní iye ìgbà tó lè ṣẹ́ in seconds, I mean in a minute. Averagely, ó ní iye ìgbà tí ó lè ṣẹ́ tí ojú èèyàn máa ṣe báyìí, bóyá èèyàn ń ṣẹ́jú, tí ó dàbí pé èèyàn ń ṣẹ́jú. Èèyàn tí èèyàn bá fẹ́ ṣe àkíyèsí ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá kọ́kọ́ jókòó, ẹ ṣàkíyèsí ẹ̀ kó tó di pé ó ń sọ̀rọ̀ àbẹ́ ń bí lọ́rọ̀. Ẹ ti averagely, ẹ ti mọye ìgbà tí ó ń ṣẹ́jú, which means that's the normal. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó bá bẹ̀rẹ̀ sí parọ́, bó ṣe ń ṣẹ́jú yẹn, ó máa yàtọ̀, ó máa change. It's either kó increase àbí kó decrease, torí pé òun fúnra rẹ̀ fẹ́ máa try àti control àwọn expression yẹn, torí pé ó fẹ́ máa hide àwọn nǹkan kan. Ó ní àpẹẹrẹ tí mò ń ṣe nu fọ́nrán tí mo ṣe last, tí mo ní ẹ máa kíyèsí nǹkan kan. Gbogbo wa a máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run ò fi èmi ṣe ẹni pé kíní wá gbà wá jẹja, máa bọ̀ báyìí náà ṣe ń pa ẹja. So ẹ lọ sí research lórí nǹkan tí mo sọ fún yín yẹn. Then ẹ̀yin fúnra yẹn lọ máa Google pé okay, ìwọ tó bá ní interest, ẹ mú nọ́mbà tó wà mẹ́yẹn, WhatsApp nọ́mbà mi nìyẹn. Ẹ send message sí mi, ẹ ní kí n send link àwọn fídíò fún yín, kẹ́ ẹ rí bí wọ́n ṣe máa ń ṣe interview fún ọ̀daràn, kẹ́ ẹ dẹ̀ máa wo àwọn signs tí wọ́n máa fi ń mọ̀ nígbà tí ọ̀daràn bá ń parọ́ lélẹ̀, tí ò rújú ẹ́, tí ò dẹ̀ sí pé à ń lọ à ń bọ̀ ń bẹ̀, tó jẹ́ pé it is real, it works, it works. There are some things you can do. Bó o bá tiẹ̀ ní gbé kú ẹnìyẹn lójú pé irọ́ ló ń pa, but by merely seeing that person sitting in front of you, interviewing that person and talking to that person, that's why ngbà mí ẹ máa rẹ́ lómi tán bá ní kó wá ṣe interview, kò ní lọ, kò ní lọ, because ó ti mọ nǹkan tó lè ṣẹlẹ̀ pé tó ń bá jókòó níwájú intelligent people, a lot of stuff will be revealed tí ó dẹ̀ fẹ́ kó wà reveal. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹlòmíì, ẹni tó bá ní tìjú, ẹ ti mọ̀ pé eléyìí normally ó ní tìjú, èèyàn tó máa ń tìjú ni. Ìtìjú yàtọ̀ sí ìgbà téèyàn bá ń parọ́. Gbogbo ẹ̀ ló ní ways téèyàn máa fi discern, tó dẹ̀ máa yọ kúrò nínú ara wọn. Mo kàn mọ́mọ́ sọ yẹn síwájú ni. Ṣé wàá rí gbogbo ohun tárábìnrin yìí sọ àtúntẹ́fẹ́ wò yìí, 98% ẹ̀ òótọ́ ló sọ. Àwọn bòmíì wà tóun náà parọ́ láti cover rẹ̀, nítorí pé òun náà olóṣèlú ni, òun náà ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ara wọn ni. Ìwọ tó bá gbọ́rọ̀ yìí, mi fẹ́ jẹ́ kẹ́rọ pé bóyá Wọ́n wá campaign fún yàn ká. Gbogbo yín lẹ mọ̀, èmi ò sí fẹ́ gbé olóṣèlú kankan. Yorùbá Nation wa tá à ń béèrè, òun ni mo wà fún. A sovereign and independent Yorùbá nation, that is all. Ilẹ̀ olómìnira Yorùbá, ohun tèmi ń fẹ́ nìyẹn, ló bá tán, kò sí nǹkan míì. Èmi ò ní second choice, mi ò dẹ̀ ní plan B. Ṣé ohun tí mo sọ yé wa? Mi ò dẹ̀ ní tòsí bí nǹkan tó jẹ́ pé nǹkan tí ò dájú, nǹkan tó rújú, nǹkan tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, tó jẹ́ pé a kàn máa dàrú mọ́ra wọn. Ó yẹ mélèé wá, ẹmú yẹn wá, ẹmú yẹn wá, à á ṣèkan àníyanjú ẹ̀, á tún láti bẹ́ sí kan, á tún fò sí kan. Ẹ̀ẹ́n, mi ò sí fún gbogbo yẹn. I'm not for that because I understand. Mo dẹ̀ mọ bó ṣe yẹ kí wọ́n tó nǹkan, mo mọ bó ṣe yẹ kí nǹkan rí, mo mọ béèyàn ṣe ń ṣèwádìí nǹkan. Mo lè má jáde wá máa pariwo àbí máa sọ̀rọ̀ àbí wá máa antagonize anything, but kò sí nǹkan tó ń lọ tí mi ò mọ bó ṣe ń lọ, àfẹ̀yí tí mi bá ní interest nínú ẹ̀. So ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìyá yìí ń sọ. Ẹ jẹ́ ká ẹ follow nǹkan tí ìyá yìí ń sọ. Ẹ tẹ́tí dáadáa o. Ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ òye ṣe mọ̀ pé mi kọ́ ni mo fẹ́ wá sọ báyìí. Kò ń ṣe agitator Yorùbá Nation kankan ló fẹ́ wá sọ. Ẹnu olóṣèlú bíi titi wọn tán jọ ń jẹ, tán jọ ń mu, tán ti jọ wà tipẹ́, tí wọ́n jọ mọ foundation àwọn party yẹn, tó ẹni tí ó sọ pé òun gan òun mọ bàbá Tinubu ju àwa gan tá a rò pa àmọ́ lọ, òun ló fẹ́ sọ̀rọ̀ yìí. So tí mò ń sọ yé wa, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
In the APC presidential campaign. Joining us now on this morning show from our Abuja studio is Haji
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ hàn pé mi máa ń sọ ń gbogbo ìgbà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ yẹ̀yẹ́, àwọn tọ̀ sára, wọn tọ̀ sára, ó lèmi ti sọ. Bàbá yẹn tọ̀ sára, kò ń sọ̀rọ̀ pé kéèyàn wá máa fi ṣe yẹ̀yẹ́. Ẹ ó ń sùn, ó ń tògbé, ẹ kò ọ̀rọ̀ ẹ̀ kò rántí ọ̀rọ̀ mọ́. Ìyẹn ò sínú pé kéèyàn máa wá fi ṣe yẹ̀yẹ́. Òótọ́ tó wà mẹ́ẹ̀ máa sọ fún yín. Bàbá is old enough and that comes with his age. Even though bàbá ń parọ́ pé age àwọn ò tó age tí wọ́n tó, but I'm going to respect him because that comes with his age and I understand that. Ọlọ́run á jẹ́ kí irú àwa ẹ̀ka lè dàgbà, ká tẹ̀ tún dàgbà ju bí táwọn wà yẹn lọ. A dẹ̀ tún bẹ Ọlọ́run pé ìgbà táwa bá máa dàgbà bíi tiwọn, tá máa jù wọ́n lọ, kí Ọlọ́run má ti jẹ́ káwa náà ká suffer irú nǹkan tí wọ́n ń suffer yẹn. So it's not for us here to be laughing at the man pé ó tọ̀ sára, ẹ ó ń gbàgbé ọ̀rọ̀. No, it comes with his age. Let's understand that. Èmi ò bá bàbá yẹn ní problem pẹ̀lú gbogbo yẹn o. I know it comes with his age. Tí bàbá bá declare age ẹ̀ gangan gangan, ẹ máa rí i pé it comes with the age. Ẹ̀bùn ní oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ni ẹni tó bá dé age tí àwọn bàbá yẹn wà, tó ń bá sọ real age wọn, ẹni tó bá dé age wọn tí ò máa gbàgbé ọ̀rọ̀, tí ò tọ̀ sára, ẹ oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni. So ìyẹn kọ́ la wá sọ. Ẹ dẹ̀ má fi wọ́n ṣe yẹ̀yẹ́ lórí ìyẹn. Kí anybody má dẹ̀ kọ comment síbí pé ó ń tọ̀ sára àbó ń gbàgbé ọ̀rọ̀. No, tá a bá ń ṣe yẹn, a kàn ń crack joke, à ń dánú ara wa dùn ni. So but ẹ jẹ́ ká listen.
Najatu Muhammad, former director of Civil Society Organizations, APC Presidential Campaign Council. Hajia, good morning, and thank you very much for joining us on the morning show.
Hello, good morning.
Good morning. Well, Hajia Najatu Muhammad, do you accept your characterization as a mole in the APC? Because the APC is that you are a mole and that you have gone to where you came from. And secondly, do you feel vindicated by what happened in Abeokuta yesterday, where the candidate of the APC accused the Buhari administration, either by way of innuendo or by suggestion or directly with reference to powers that be, that Naira redesign and fuel scarcity, those two major issues faced by Nigerians, have been designed to sabotage him?
Gbogbo wa la mọ̀ pé Tinubu sọ bẹ́ẹ̀ lánàá o. Nǹkan tí Tinubu sọ lánàá nìyẹn. Meanwhile, ìgbà tí arábìnrin kúrò nínú ẹgbẹ́ wọn, ó sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n wá ń sọ pé kán má dá lóhùn wípé torí pé ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ àwọn, ọ̀dàlẹ̀ ni, èèyàn burúkú ni, torí ẹ̀ ló ṣe ń sọ bẹ́ẹ̀. Ìbéèrè tó ń sọ ń sìn ni pé ṣé inú ẹ̀ wá dùn nísìn pé Tinubu gan ti fẹnu ara ẹ̀ confirm ara àwọn nǹkan tó ń sọ lélẹ̀, tó ń fi àpẹẹrẹ ẹ̀ hàn fún ẹ pé Ọlọ́run ti gbẹ́jọ́ ẹ̀rù, Ọlọ́run ti gbèjà ẹja ń sìn pé àwọn èèyàn ó rí i pé o ò parọ́ náà. Tinubu náà ń sọ nǹkan tó jọ mọ́ nǹkan tó sọ.
In the first place, there's a difference between the Tinubu Campaign Council and the APC. Only the APC could have had the right to expel me from the party, not the Tinubu Campaign Council. The APC doesn't belong to Tinubu. And I gave my resignation to the chairman, somebody that I have a lot of respect for. Not just that, but they know how hard and where they had gone from pillar to pole to beg me to please come back. But I can't go into personal issues because when you indulge in personal issues, personal insults, you are not only condescending, but you are diverting attention from the main issues, the main problems that are bedeviling this country. So I don't want to waste my time on them. But I want to stand my ground that I left because Tinubu is incapable. And I have been vindicated yesterday. Everything about Tinubu is about himself. When he wanted to contest, he said it's his turn. He wants to hold the knife that will cut the pie. It's not about the country. It's about him, his ego, his corruption. It's all about that. His control, his material control and the psychological control of the people of this country, but particularly the people from the Southwest. I have heard him.
Ẹ tẹ́tí dáadáa o. Arábìnrin fẹ́ rán wa létí statement kan, àwọn gbólóhùn kan tí bàbá Tinubu ti sọ sẹ́yìn nípa ilẹ̀ Yorùbá. Ẹ tẹ́tí, ẹ gbọ́ ohun tó máa sọ.
We were in ACN, saying that when he sleeps, the Southwest sleeps. And when he wakes up, the Southwest wakes up. That is his mentality. It's like an emperor mentality, which is very wrong. However, to be very, very
Ṣé a gbọ́ nǹkan tárábìnrin yẹn sọ sóyé wa? Ṣé nǹkan tí arábìnrin yẹn sọ sóyé wa? Ẹ́ statement yẹn kò í ṣe pé ẹnu arábìnrin yẹn la ti máa kọ́kọ́ gbọ́. Ó ti pẹ́ táwọn èèyàn ti máa ń sọ pé bàbá yẹn sọ bẹ́ẹ̀, wípé bàbá ní tóun bá ti lọ sùn, gbogbo ilẹ̀ Yorùbá ti lọ sùn. Tóun bá tó jí, ìgbà yẹn nílẹ̀ Yorùbá tó jí. Wípé wọ́n ló mú handkerchief dání níjọ́ tó sọ̀rọ̀ yẹn pé wá fi sápò, as in ó ń ṣàpèjúwe pé ilẹ̀ Yorùbá ní àpò òun ló wà, ilẹ̀ Yorùbá ní àpò òun ló wà, which means ibi tóun bá darí ilẹ̀ Yorùbá lọ, ibẹ̀ nílẹ̀ Yorùbá máa lọ. Ṣé wọ́n bí ìwọ àtèmi wọ́n forí wa run mú ni?
When he begged me, and Falake begged me to go into the campaign council, I rejected. They know that. I didn't want to go into the campaign council, but they begged me. Tinubu, it's still ringing in my ear. In the name of Allah, Hajia, in the name of Allah, accept this appointment. I said,
Bàbá tó sọ pé èèyàn kan ń sunkún nìyẹn o. Ó lulẹ̀ lẹ́ẹ̀kínní, ó lulẹ̀ lẹ́ẹ̀kejì, ó ń sunkún káàkiri. Àwọn làwọn gbé síbẹ̀, àwọn làwọn ṣe àṣé àwọn náà máa ń bẹ̀yàn, àṣé bàbá náà ń bẹ̀yàn. Ókè o.
Sir, I will not accept the appointment until you tell me what you have for us up north. He invited me to London. I went to London. I sat with him for 2 hours. Most of the time he was sleeping. I asked him what
Àfi gbàmù ṣe gbọ́. Now, like I said, ìyẹn ò ń ṣe àrùn, kò ń ṣe àìsàn. It comes with his age. It comes with his age. But bàbá yẹn ò fẹ́ accept pé àgbàlagbà làwọn. Àgbàlagbà ni wọ́n. He doesn't want to accept that. Bàbá Mayor Special Oyenuga, well, àwọn tí wọ́n jọ ń ṣe politics tí wọ́n wà níbi tí bàbá ti sọ, àwọn ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n jọ bẹ̀rẹ̀ party ni. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Ó wà ń bẹ̀ nígbà tí bàbá sọ, òun lẹ gbọ́ tó sọ yẹn. Nǹkan tí tó ní bàbá sọ, òun ló sọ jáde lẹ́nu yẹn.
He had for us up north because we have extremely serious security problems. He told me that he didn't have anything. I said, "Sir, you mean that you want to be president and you don't even have a blueprint?" He said he doesn't have a blueprint. He doesn't have a blueprint according to him.
Listen to this carefully. Mo sọ statement kan gbà tí mo fẹ́ bẹ̀rẹ̀. Mo ní kẹ́ ẹ tẹ́tí dáadáa sí ohun tí arábìnrin yìí sọ pé ṣáà ti gbọ́rú àwọn gbólóhùn àti irú ohun yìí rí lẹ́nu àwọn kan lórí ìrìn àjò yìí. Ibẹ̀lẹ̀ dé yìí, ara bẹ̀ ni obìnrin yìí ń sọ yìí. Ó lóun béèrè blueprint lọ́wọ́ bàbá, bàbá láwọn ò ní blueprint. Ǹjẹ́ kí ló dé? Báwo ló ṣe máa jà rẹ tó ní blueprint? Ẹ máa gbé sí tí bàbá fọ̀.
Because if I have a blueprint, I'm quoting him now, then I might be killed. And because I will be stepping on too many toes. I said, "Sir, in that position that you are looking for, you don't think of death. You don't think of assassination." Anyway, that is gone. But I've been vindicated yesterday. Nigerians have been suffering for over a year for lack of fuel. And more Nigerians are going to suffer and are already suffering for the fact that they give a very short notice and make the new notes unavailable. So Nigeria now will have to resort to trade by barter. Tinubu did not say anything. All he's thinking of is the bullion van that has been made available for him to buy votes. I've been vindicated. Alhamdulillah.
All right. Well, thank you.
And you know, sir, the
Please go ahead.
All right, go ahead. Yes.
Yeah. So what I'm trying to say is this: Nigerians should be focused. We have a very, very serious problem. Nigeria is at the brink, especially as it concerns security. You must have an enabling environment in order to do anything. So you cannot take someone that is virtually senile and another person that has been associated
Ẹ tẹ́tí dáadáa kẹ́ gbọ́ àárín yìí o. Ẹ tẹ́tí dáadáa o. Ẹ máa gbọ́rú èèyàn tí Shettima jẹ́ o. Ọmọ ìyá ẹ̀ ní látòkè ọya o. Àwọn tó mọ̀ dáadáa ló ń sọ̀rọ̀ yìí o, àwa kọ́ o. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ o.
On several occasions with funding terrorism. That is Kashim Shettima. Kashim Shettima, we should not forget Kabiru Sokoto. Kabiru Sokoto was one of the most wanted terrorists. And he was found and arrested in his house. Let us understand and let us not forget this terrorism, this banditry, this carnage is not just happening by mistake. It's a multi-billion dollar industry. A multi-billion dollar industry because it takes a lot of money on defense budget. It has a lot to do with the sale of drugs. It has a lot to do with mining and illegal bunkering and illegal and illicit mining. And look at the areas that are generally affected by this. Take the Northeast, for instance. In the Northeast, you have the blue diamond that is a strategic mineral. You have oil at the Chad Basin that is being explored right now, but illegally. You have Zamfara. If you go to Zamfara, Zamfara has more gold than Ghana. Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market called Nigerian gold in Dubai. Go and check. So who is
Did you know that? Ṣẹ́yìn mọ nǹkan tó sọ yẹn? Ǹjẹ́ ẹ gbọ́ rí pé Zamfara nìkan wọ́n ní góòlù tó ju ti Ghana lọ? Ní Zamfara, àwọn kan dẹ̀ ń wa góòlù yẹn, wọ́n ń kó jáde, wọ́n ń tà á to the extent pé góòlù yẹn ó popular ní Dubai, as in wọ́n dìídì ẹ mọ̀ bíi pé táwọn míì máa ní à àwọn Indian gold yẹn ló dáa, ẹ àwọn Dubai gold kan ló dáa, wípé tẹ bá dé Dubai, wọ́n dìídì ní ẹ wọ́n ní orúkọ tí wọ́n á sọ fún yàn pé this is Nigerian gold eléyìí o. Bọ́n ṣe máa ń sọ pé Indian gold, Dubai gold yẹn, pé this one is Nigerian gold. Now, ìdí tí wọn fi fẹ́ jẹ́ kí àwọn ọmọ lọ sí school, tí wọn fẹ́ kí anybody lè think fúnra wọn dáadáa mọ́, pé kọ́kàn máa sọ fún wọn pé yẹ lọ ṣe báyìí, kí gbogbo wọn sì dà síta, kọ́ máa think fúnra wọn mọ́, kọ́ máa ṣe bí zombie, kọ́ máa lè yẹ ọ̀rọ̀ wò, kọ́ máa lè ṣe àgbéyẹ̀wò nǹkan kan. Ìdí ni wípé ọjọ́ tí wọ́n bá lè ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tán, bá lè process ọ̀rọ̀ tán, lè yẹ nǹkan wò based on education tí wọ́n bá ní, òun náà máa challenge status quo pé wá, kí ló dé tó ń fún mi 5,000? Kí ló dé tó ń fún mi 10,000? Kí ló dé tó ń fún mi 20,000 pé kí n lọ ṣe báyìí, kí n lọ ṣe báyìí, kí n lọ da ilé irú, kí n lọ da yẹn rú, kí n lọ ṣe gbá, kí n lọ ṣàwo?
Owó àwọn wo ló ń kó góòlù wa tó wà ń bì? Níbo náà ń kó lọ? Owó tẹ̀ ń pa ń bẹ̀, níbo ló wọlẹ̀ sí? Kí ló dé tí èmi ò tọ́ sí owó yẹn, tó jẹ́ pé ìwọ, ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ tọ́ sí? Bọ̀ ẹ wá ń dí àwa mọ́lẹ̀ pé káwa má worry o, everything wà okay. Ohun tó ń ṣe wọ́n ní Òkè Ọ̀yà nìyẹn, tó ń ṣe wọ́n ní Sàǹfàrà, tó ń ṣe wọ́n ní gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé èmi as a person, mi ní parọ́ fún yín, èmi ò mọ̀ pé wọ́n ń wa góòlù tó tó bẹ́yẹn ní Sàǹfàrà. Ẹnu obìnrin ni mo ti ń gbọ́ báyìí. Apá àbẹ̀dẹ̀ ló ti wá, kò lè rí wọn tì sómi lè sọ pé ó ń parọ́.
Doing this mining. Most times, they are the governors, the people in power. They are the ones doing it in connivance with foreign mercenaries. Can you remember? Have we forgotten when they said there is a no-fly zone in Zamfara? Why should there be a no-fly zone? There isn't
Ṣe rántí ìgbà kan, àwọn helicopter tó dédé ń balẹ̀ láàrin igbó ẹ, tá à ń béèrè pé ta ló ní wọ́n, kí ni wọ́n fi wọ́n ṣe, kí ni wọ́n ń gbé wọ́n ṣe? Ẹ ó relate mọ́ irú ọ̀rọ̀ tí arábìnrin yìí ń sọ. Ẹ listen dáadáa.
An airport in Zamfara, but aircrafts land and they take off from Zamfara. And let me tell you something else. In Zamfara, every container that comes from China ends up in Zamfara. You know why? Because in Zamfara, the soil in Zamfara has all the strategic minerals that you can think of. So when the containers come in from China, they end in Zamfara, and a bag of Zamfara soil is today sold at 5,000. So they need to displace the
Ṣẹ́yìn mọ̀ yẹn ẹ igbe wọ́n ń ta yẹ̀pẹ̀ Sàǹfàrà ní 5,000 per bag, kò ń ṣe sìmẹ́ǹtì o. Ẹ̀jẹ̀ àgọ́ ọ̀sán.
people to allow them to continue with their mining. I mean, it's multifaceted. And these are people that one has been severally accused of harboring terrorists, even recently. And why? Let us ask, why should Shettima be visiting, along with his governor, be visiting and making a solidarity with a police officer that was being tried for drug trafficking? Why?
Ìyẹn jẹ́ Abba Kyari, èèyàn tí ẹ sọ pé incoming vice president yín, ó dẹ̀ associate ẹ̀ mọ́ a non-criminal that is wanted by the FBI. Ó lọ ń kí sílé ìkí. Kí ló lọ kí? Kí ló lọ bá sọ? Kí ló lọ bá ṣe? Ṣe rántí pa ti sọ fún yín sẹ́yìn pé ọwọ́ wọwọ́ ni gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ banditry àti àwọn.